Saint Janet, ọ̀rẹ́ mi, wọ́n jí mi láàárọ̀, wọn ló ti kú. Mo gbà fọ́lọ́, mo ṣètànà bí mo mọ̀, àmọ́ kọ́ ló bá mi ṣekú sí mi fún ẹ torí ó gbìyànjú ìyá yẹn pọ̀. Wọ́n dún ẹ wò, wọ́n dún ẹ wò, ó padà kú náà ni. Gbogbo àwọn táwọn pa máa pè tá pè tán tí ẹ wọ ẹ̀yìn wò ẹ kẹlòmíì gbèsè ayé kó má kú mọ́, kò sí wàhálà. Janet, bí ṣe gbẹ́dì ọmọ ẹ tán lánàá ló pè mí, wọ́n ní fún mi switch off fún rẹ̀ mi. Ọlọ́ba mi ṣe kú sí mi fún ẹ. Janet, ọ̀rẹ́ mi, ah, nǹkan ṣe mí o. Ẹ bá mi ṣàdúrà fún Janet, nǹkan ṣe mí o.
Ó ṣe Ẹ̀dùnmọ́rẹ́ o. Ẹ bá mi tọ́jú Queen Ayọ̀ Balógun. Òkò òwúrọ̀ ọlá ọṣẹ́ ọmọ wọn níjẹ̀ṣà gbogbo ọ̀pọ̀lọpọ̀. Olóbì kọ̀ wọ́wọ́ tí ni wọ́n lóbì kọ̀ wọ́wọ́ tí ni wọ̀. Èyí tó bá fẹ́ ni àwọn sáfò ẹni. Èyí tí ò bá fẹ́ ni àwọ̀ sínú igbó. Ẹranko búburú wọn máa ró òun jẹ. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n òun padà kúrò. Òṣè, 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 òṣè. Bàmídélé Abẹ́lé Akúkọlọ. Bàmí Ṣẹ́gun Adéwálé. Ìka ọ̀kálá kan àkàkòkò. Ẹ bá tọ́jú action Wálé fi tọ́sí. Ẹ bá mi tọ́jú ẹ̀ àpá mélòdì. Ẹ tọ́jú ẹ̀sùn gbé ẹ̀sùn gbé kú lásì. Gbogbo yín pátá mo kí ẹ kú kalẹ̀ níbẹ̀. Ẹ̀dẹ̀ tún bá mi tọ́jú fún mi mẹ́sà o. Ẹ tọ́jú ṣeun àránsí ọlá. Ẹ bá mi tọ́jú títí ògùn tó ìbò. Ẹ ṣeun olúwa mi ṣeun, ṣeun olúwa mi ṣeun, ṣeun olúwa mi ṣeun, ṣeun olúwa mi ṣeun. Ẹni tó sọ pé olúwa mi ò ṣe, ó ṣeun o. Èèyàn tó sọ pé olúwa mi ò ṣe ìyẹn. Ẹni tó sọ pé olúwa mi ò ṣe o. Èèyàn tó sọ pé olúwa mi ò ṣe. Ò ṣe, ò ṣe, ò ṣe, ò ṣe. Ẹni tó mọ Olúwa tó bá mi gbé ga o, orí rẹ̀ lórí mi, ọ̀la mi ò. Ẹni tó mọ Olúwa tó bá mi gbé ga o, orí rẹ̀ lórí mi, ọ̀la mi ò. Owó mi jáde from nowhere. Ó fi mi sí somewhere, ó wà láàfin, ayé mi wá nítumọ̀, òdòdó rí rẹ̀. Òmù mi jáde from nowhere. Ó fi mi sí somewhere, ó wà láàfin, ayé mi wá nítumọ̀, òdòdó rí rẹ̀. Òun ẹni tá rò pé kò lè pàgọ́ tó kọ́lé alárinrin. Oore ọ̀fẹ́ ṣáá ní gbẹ́kẹ̀lé, kì í ṣe mímọ̀ ṣe, àánú ni mo rí gbà. Kò dá mi lọ́lá níbi láyé òfojú sí. Oore rẹ̀ lórí mi, ọlọ́mi ló bàbá. Oṣù Olúwa ṣe wọ́n.
Wà níbikíbi níbikíbi nígbà gbogbo. Mo máa ń sọ pé yóò ọ̀dọ́ sọ̀dá wọn gbogbo ìgbà ni. Ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Sáà ọ̀dọ̀ Ọlọ́run sọ̀dá wọn gbogbo ìgbà ni yóò ẹ̀yin ni mo fọpẹ́ mi fún.
Ìyá Ṣálí, yé ẹrù ìpọ̀jù ẹ tọ́jú màláìkà táwọn ẹyẹ ìwà lẹ́wà dánú. Ẹ ṣé mo dúpẹ́, wọ́n ti gbẹ́rù yẹn lọ. Ìkáwọn kára ní kó má máa ka kòkò. Ẹ tọ́jú búkì, oníbàjẹ́ lọ́dọ̀ Olúwa. Ìkáwọn kára kó má máa ka kòkò. Ẹ̀sùn jẹ́kù lásìkò. Gbogbo tẹ̀mí pẹ́lẹ́ lórí lòkùn. Sólò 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 sólò. Yé! Yé! Níbo mo kọrin dé? Sólò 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 sólò. Ìkáwọn kálá ní kó má máa ka kòkò. Mo gbére mi dé, mo gbé fàájì mi dé. Ẹ bá mi tọ́jú ẹ̀, ẹnjíníà oṣó. Ọlọ́lá mo bá rògbé àtúntò yóò ní kọ̀ ẹ́. Ọlọ́lá yé ló ní tèmi o. Ẹnjìnìá Jìgúnú ló sanwó mi o. Ọlọ́lá yé mo bá lòdì o. Ikú máa pè á ní kárùn máa lè ṣe o. Ẹ̀gbọ́n ayára wọn kò ṣe mo dúpẹ́. Ẹ bá mi tọ́jú aṣọ wálé tọ́sí. Kò dẹ̀ ní bàjẹ́ lọ́lá Ọlọ́run ọba. Ó yá ṣe láyọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire. Ṣé láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire? Àní ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ odò lórí ire. Ẹni tá rò pé kó lè pàbọ̀. Tàbí méjì ẹni tá rò pé kó lè pàbọ̀. Mo ṣe mo dúpẹ́ kí iṣẹ́ máa lè ṣe.
Ó mà jẹ́ ṣó, ó mà jẹ́ ṣó. Sàṣìnà Peter ìlọ́bí lójì lọ́wọ́. Àti mọ́mì mi kún Ayọ̀ Balógun. Ẹ̀yin lẹ ní kí n máa ṣe lọ bẹ́ẹ̀. Kí n má lọ dán ọmọ àlè. Ẹ wá wo tí Jésù mi ṣe. Ẹ wá wo tí Jésù mi ṣe. Ẹ wá wo tí Jésù mi ṣe. Tó bá jẹ́ wọ ni wàá ti lómi lẹ́ẹ̀mẹ́fà olórí ọ̀fẹ́ lọ́wọ́. Kò máa dán dúró wá.
Face TV was.